Aṣọ tí ó kó gbogbo àyà ta, aṣọ tí ó kó gbogbo ẹ̀yìn tí ó kó ta, aṣọ tí ó fún mọ́bìnrin lára pínpínpín. Ànábì lẹ́yìn obìnrin ẹ má wọ̀ ọ́. Ọlọ́run bá àlékè ọlá sọ pé ẹ̀yin obìnrin ẹ má máa wọṣọ tó fún tó wà kọjá lára ọkùnrin kan tí ó wà máa wò pé wo obìnrin yẹn náà ó rí fígọ̀ ẹ ni, figure 8 ni, kò mú 8, kò mú 8, 7 ni, ó tún wo ni, ó tún wo, tún wo dáadáa, wọ́n tún wá tún ẹ wò, àní 8 ni, 7 ni, 8 ni, 7 ni, wọ́n tún wá lura wọn nítorí figure 8 àti figure 7. Ẹ wo àṣetáni. Ẹ̀wọ̀n ó dà àwọn méjì tí wọ́n lura wọn ní ìsìn nítorí figure 8 àti figure 7, tí wọ́n bá pè wọ́n pé ẹ rojọ́, kí ni wọ́n lọ́ fàjà? Ṣé tí wọ́n rò náà nù? Kí sì ló fà á táwọn méjèèjì fi sọra wọn lórí ibú látara tiẹ̀? Nítorí ìwọ̀kuwọ̀ tí wọ́n náà wọ̀ ni ìwọ ló sọ wọ́n di ẹ̀hànà. Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ máa ń lọ raṣọ, tẹ́ ra yìí tí ò bo àyà, tí ò bo okùn, tí ò bòdí, tí ò désàlẹ̀, kò dóókún ẹ́, gbogbo orú ẹ̀yin obìnrin tẹ́ ń wọṣọ bẹ́ẹ̀, ọba mi kìlọ̀ fún inú Alukur'an. Ọlọ́run ní waqarna fi buyutikunna wàlá tabarrajna tabarrujal jahiliyyatil ula. Ọba àlekè ọlá ní alákọ̀ọ́kọ́ ẹ̀yin omi ẹ má máa jáde fò fò fò, ó lọ bí ó lọ ọ̀hún, ó lọ bí ó lọ ọ̀hún, ẹ máa jókòó ńlé. Ẹ jẹ́ kí ìdí ẹ̀yin omi máa mọ́lé. Bọ́ ọ bá fẹ́ jáde, jẹ́ kó jẹ́ jáde tó nítumọ̀. Má kàn máa lọ bí máa lọ ọ̀hún kó máa fò káàkiri, má ṣe bẹ́ẹ̀. Ọba mi sọ pé jíjáde bẹ́ẹ̀, jíjáde àwọn jàhìlì alákọ̀ọ́kọ́ ni, ó fi jọ àwọn jàhìlì àkọ́kọ́ ni. Àwọn wo sì làwọn jàhìlì àkọ́kọ́? Wọn èé ṣe ní rè, wọn èé ṣe mùsùlùmí, wọn ò gbọ́ lọ́n gbọ́. Torí bẹ́ẹ̀, má sọ̀rọ̀ àrẹ di jàhìlì, má jáde tí ò da. Jíjáde tí ò da tẹ̀ ń jáde tí ò da jẹ́ kí sì ná pọ̀ láwùjọ wa. Ẹ̀yin obìnrin ẹ yé wọ̀kú wọ̀ọ́wọ̀ muta apirọ́t, àbí kóbìnrin mọ́ra tán kóun náà wá fi lọ́fíńdà sára, èèwọ̀ ni, haramu ni. Gbogbo ẹ̀yin táwọn ìyàwó yín bá ń fi lọ́fíńdà sára, ẹ gba lọ́fíńdà lọ́wọ́ wọn. Obìnrin ò gbọ́dọ̀ lo lọ́fíńdà, ọkùnrin ni máa lò nínú ẹ̀sìn wa. Gbogbo ẹ̀yin ya wa tẹ́ ẹ fi lọ́fíńdà sára wá jí mọ́, Ọlọ́run forí jìn yín o. Ẹ má wọ̀ wá jí mọ̀mọ́, ẹ má wọ lọ́fíńdà wá jí mọ̀mọ́, ẹ má fi ara mọ́. Bẹ́ẹ̀ bá délé ẹ fáwọn ọkọ yín ká máa fi ara. Ẹ wá wò, ẹ̀yin ọkùnrin tẹ́yin náà ń wa góòlù sọ́rùn, tẹ́ ń wà sẹ́sẹ̀, tẹ́ ń wà sí gbogbo ara, àwọn góòlù yín tẹ́ ẹ pọ́rùn, bẹ́ẹ̀ bá délé ẹ kó fáwọn ìyàwó yín. Àwọn ìyàwó ni wọ́n lè yún, àwọn ọkọ làwa ní lọ́fíńdà. Allahu Akbar.